Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Face TV Africa.
Amúlùdùn ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n kàn múlùdùn fún yín ni. Oríṣiríṣi mo gbọ́. Tó bá tó kí ìdí ṣu, ìdí á là. Kì í ṣe bí ó ṣe àwọn amúlùdùn ló ń sọ tiwọn kí inú bá inú ìlú kí ìlú bá lè dùn sí dáadáa. Mi ò mọ ibi tí ẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n gbogbo obìnrin náà ló ń jẹ́ àwọn ìyá wa náà, gbogbo wọn, àwọn náà wọ́n ní mí, àwọn náà náà láàfin. Ṣùgbọ́n ṣé títa àwọn amúlùdùn lórí ayélujára la máa máa gbọ́ ni? Wọ́n ti gba nǹkan tán fẹ́ wọlé, wọ́n fẹ́ kẹ́ fura sí i táwọn náà ṣe náà ni. Tí ẹ bá tí wọ́n bá sọ̀rọ̀, báwo ni ẹ̀yin náà ṣe máa ní pé nǹkan bẹ́yẹn ti ṣẹlẹ̀? Wọ́n fẹ́ kẹ́ mọ àwọn náà ni, wọ́n dẹ̀ ti mọ̀ wọ́n. Àwọn tí wọ́n ń sọ tí ojú wọn ò tó, ṣùgbọ́n kò sí wàhálà, àlàáfíà ni, kò sí láburú kankan. Ọlọ́run Olódùmarè á bá wa tó ìtẹ́ láíláí yìí pẹ̀lú ìrọ̀rùn, kò sí láburú kankan.
Ayọ̀ yín á máa pọ̀ sí i, ìdùnnú yín á máa pọ̀ sí i, àwọn ọmọ á máa pọ̀ láàfin, ìfẹ́ yín á máa pọ̀ sí i, olórí á máa pọ̀ sí i. Ṣé ní pé bàbá rẹ̀ ni ó dẹ̀ kanlẹ̀? Ẹlẹ́ni yẹn ó kanlẹ̀. Ah, ó dẹ̀ nínú. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Kábíyèsí is the husband of my youth. I enjoy calling him that. God bless him for me. Huh? I'm still a youth. Mama youth lọ́nà mi. Ẹ̀ kí lè máa dùn. So thank you so very much. Bẹ́ẹ̀ tí ẹ gbà mí bí mo ṣe rí. Thank you, thank you, thank you. And know this, that we love you. I would always say Deborah Akogun. We love you so much. People that love yín, gbogbo wa love yín gan. A lè kọ̀ọ̀kan ọba love yín. Gbogbo ìdílé Ògúnṣèyí. Gbogbo ìdílé Ògúnwùsì. Gbogbo àwọn princesses of the source. Gbogbo wa love yín. Gbogbo àwọn Pasero. Gbogbo wa love yín. Gan ni. We always love you. I know they love you so much, my darling husband. Ah, mo mọ̀ ní. Mo mọ̀ ní. Ẹ ṣé gan ni. Everyone, please say thank you to Kábíyèsí for me. Wọ́n máa pẹ́ lórí ìtẹ́ yìí, wọ́n á dẹ̀ pẹ́ fún wa. Wọ́n á pẹ́ fún wa, wọ́n lè sí mi. Ká tún wá tẹ̀síwájú, mo sì wà nílé àwọn ọkọ mi, ilé àwọn bàbá mi àti àwọn màmá mi. Mo délé, mo rí àwọn màmá, mo délé, mo rí àwọn bàbá. The family of Ogunwusi has deeply touched my spirit today. So, so much. Àwọn ìdílé bàbá, they've been wonderful today. They've been so wonderful, not just today. I actually did not plan anything like this, to be honest. Mo kàn ní kí n jí láàárọ̀, kí n gbé Ọlọ́run tóbi, kí n dẹ̀ lọ sùn ni. But you see, it's been a covenant of God upon my life. Ọdọọdún ni wọ́n máa ń ṣe bí orò ni. And so I said this year, I just want to sleep and say thank you to God in the living room. And one of Kábíyèsí's sisters, Yeyetu, wọ́n pè mí. Wọ́n ní, "Ah, báwo la ṣe fẹ́ ṣe tọdún yìí?" And I just didn't know how to say, mo fẹ́ sùn, mo fẹ́ jí ni. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ní ká ṣe ṣe ni. And to the glory of God, for those who are close to me, they will know that it's not really, I don't know how to put it, how could this have been me alone? They stood by me, every one of them. Soko láìkùn, bàbá mi gidi ni wọ́n. Mo kí yín o, mo fi ti adétadé kí yín, à ẹ jẹ́ kí yín dáadáa. Mo fi tadétadé kí yín. Tọ́m à ee wọ́n máa ń lá nǹkan. Gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ lá la máa bá wọn wá. Àwọn tó máa dáná fún Sòkò wà nílé wa.
Kọ́kọ́ rí Sòkò, mo sọ fún kábíyèsí, mo ní, "Ah, Sòkò tàn mọ́lẹ̀." Àwa tí kọ́kọ́ ya bẹ̀ yẹ. Rárá o, kò sọ́nà bẹ́ẹ̀ o. Ah, kò sọ́nà bẹ́ẹ̀ o. Mo ti yálé, mo ti yálé ná. Bẹ́ẹ̀ ni, Soko is handsome inside, is handsome outside. Ṣé bá wò wọ́n, wọ́n need introduction. Wọ́n fine gan, is the delight of many beautiful women. Ah, kábíyèsí, tí bá sà yín, mi ò ní rí yín mọ́. Àìsàn yìí gan, gbogbo ọmọge ló ń lọ. Kábíyèsí, ẹ ti pọ̀ jù. Ẹ pọ̀ gan, ẹ pọ̀ gan, àlè láyé sọ̀rọ̀. Wọ́n ní ká ọ̀rọ̀ máa jẹ́ díẹ̀ díẹ̀. Bàbá handsome, wọn ò gbọ́dọ̀ jowú. He is in his own class of handsomeness. I said he's tallest among men. Ẹ̀ẹ́dẹ̀ ga, mi ò tí ì rọ́kùnrin tó ga tó ní. Honestly, ní gbogbo bí tá a wà yìí, kẹ́kẹ́ tó lẹ ṣe wọlé dé, ẹ̀rú wọlé ni. Bàbá yẹn handsome gan ni. You are my bubble. Bàbá tí wàá wo ilé yẹn dáadáa. Ẹ mo tún wá fẹ́ kí ọmọ ọba gidi, Sòókò gidi, Prince Adétúnjì Ògúnwùsì, daddy mi ni wọ́n. He is wonderful. I am very honored. I will say, I never knew that you can honor me this way. Daddy, I never knew that you can honor me this way. I never knew that you can honor me this way. I say honor me this way. Thank you, Daddy. God bless you, sir. Èmi nìkan tán, ah, ẹ pọ̀ gan-an. Ṣé mo tábàlì bàbá tábàlì wà á sọ pé ah, àwọn pọ̀ gan-an ni. Thank you, sir. Ẹ kú ìfẹ́ mi. Ah, èmi kìíní tíntìn náà. God bless you, sir. Gbogbo Èkó ló wọ bí lẹ́nìí. In fact, gbogbo lè ṣe àdẹ̀wà ń bí just for this little me. Ẹ ṣé gan ni, sir. And àwọn yèyé mi gangan, like I said the other time, they helped put this together. It was their, how do I put it? Wọ́n inspire me, wọ́n ju spirit lọ. So thank you, ma. Ẹ ṣé gan ni látòrí Ìyé Fọláṣadé, mummy mi ni yóò mi ò torúkọ yẹn pè. Títí dé Ìyé Adéṣọlá àdé Ìyé Adébímpé, Ìyé Folúṣọ́, gbogbo wọn ni wọ́n máa act. Ìyá Adébímpé máa ń kó sí orí mi gan ni. Tó bá ti wọ ọbẹ̀, ó máa ń wú ni, màá ní ṣé mi náà. Ó ní wọ́n ṣe máa ń ṣẹ́jú mọ́ mi, bàbá ló ní ojú yẹn. Ó ní ẹ̀ máa ń lẹ̀ gan ni. Bí wọ́n tí mo ti rójú yẹn lára bàbá ni mi ti lọ mọ́. Mo ní mo dé sílé bàbá mi. Ẹ ṣé gan ni. Thank you to all the family members and to the very beautiful princess of the source, very bona fide, first before any. God bless you. She's ìyá mi nìyẹn, she's my husband's heart. Princess Adiola, God bless you. I am so honored o. Èmi náà, ah ah, ìyá ọkọ mi, ẹ ṣé gan ni. God bless you, God bless you, God bless you. Thank you for coming all the way from Abuja. Ẹni bí ẹ̀kí déédéé rí ojú yẹn, wọ́n wá yọjú sí mi. Ah ah, thank you. And to all the princesses of the source. Ẹ̀yin tẹ máa ń múnu bàbá dùn, tẹ máa ń fi sauce sínú ata wọn. Tẹ máa ń jẹ́ kó ní Yorùbá flavour nú, tó máa ń ní pepper. Ẹ ṣé gan ni. God bless you. Mo rí yín, mo kí i pé bàbá kan rárẹ̀rìn mú sẹ́ni. Ó wọlé sí wọn lára. Mo rí gbogbo yín o. God bless you. Princess Folashade, if I'm not mistaken. Oh, there is another daughter of Kabiyesi in here.
Òyìnbó ni wọ́n. Níjọ́ tí mo rí wọn ní, oh my goodness. Ẹ fine ilé yín gan ni. Ṣé ẹ mọ̀? Ẹni tó jẹ́ ní òkú pé mo sì lè bí pupa nìyẹn. Ṣé ẹ mọ̀? Tí a bá pa gbogbo iná bí iná sì máa wà. A bẹ̀rù generator. That's your adopted daughter, Kábíyèsí. God bless you, Dr. Elizabeth Jackridge. You are wonderful. You are amazing. In fact, I just said maybe she would come or she wouldn't, and you honored me this way, and you are looking so beautiful this night. God bless you. God bless you. Ẹ dẹ̀ kọ̀ gan bí tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́. I don't want to take too much time, but I said I must do it. Mo lè fẹ́ lọ ọ̀dọ̀ àwọn wòlíì báyìí. Ẹ jẹ́ kí n sún sọ́dọ̀ wòlíì ká tó máa bọ̀ lọ́dọ̀ Iye Naomi tó rọ̀tọ̀ láyé wọn. Ìyá nìyá yẹn, Prophetess Mary Olúborí Ọlá ń bí wọn nú, mi ò pè wọ́n bẹ́ẹ̀ ni. Àwọn ọlá màmá yẹn máa ń bí wọn nú gan ni. God bless you, ma. God bless you. God bless you. God bless you. Ẹ wọ́n ní yé blog yín, wọ́n máa máa blog wa lọ ni. God bless you, ma. Ẹ ṣé, ẹ kú ìdìde. Thank you for beating the traffic and everything and for supporting and making sure we have a beautiful night today. Ẹ ṣé gan ni ma. God bless you. Mo kí yín o, àwọn family mi, àwọn èèyàn mi, God bless you. Bọ̀dá Gbénró, you know I would have married you if you were another one. Ká ní kò sí kábíyèsí ni, honestly, but ẹ wà. A ní lè fẹ́ wọn wọ́n rí títí. So God bless you, my darling brother, my sweet brother, Bọ̀dá Ìfẹ́, ẹ ṣé, thank you for still staying with me and standing by me. Priscilla Ìyá Tabitha, ó ṣé o, mo nífẹ̀ẹ́ o. Thank you, Similoluwa, I love you so much. I love you. Thank you for representing. I can't be all up in people's faces, but you do that for me. Thank you, thank you. Ẹni ìtàn, ẹni ìtàn. Ẹ àkọ́ tó jẹ́ kí n love kábíyèsí gan nìyẹn nígbà tí mo gbórúkọ ẹ̀ ní, oh my God, àwọn tí ní ilé bọ́ sínú ilé, ẹ orúkọ yẹn dùn gan ni. God bless you, God bless you. Everyone who has come from all the queens that came from their kingdom to celebrate with me. Everyone who made today possible. If I did not mention your name, ẹ dákun, ẹ má jẹ́ ń jẹ gbà. If I just didn't mention your name, know that I can't spend the whole day ní àbí mi ò, but ẹ ṣáà foríjì mi. I love everyone that is in here. Thank you for coming out tonight. Thank you for waiting and being patient with us. Lord Mayor, ẹ ṣé gan. Thank you for representing me here in all the time. God bless you. God bless you. Gbogbo ẹ̀yin bàbá àti màmá olórí, àwọn ọba aládé tó jáde, gbogbo àwọn ará inú ààfin, ẹ kú fẹ́ mi, ẹ ṣé gan ni. God bless you. Ẹ lọ́wọ́ ọ̀tọ́jú lára mi, ẹ ṣé. Thank you all. God bless you for coming tonight. And I hope that you enjoy the rest of tonight because kò tí ì tán. Orin wà lára wọn gan, ijó dẹ̀ wà lára àwọn èèyàn. So, but I just really must say thank you before everyone leaves and they did not hear my thanksgiving. Ẹ ṣé gan ni. Thank you all.
Appreciation.
Ah, ẹ ṣe sùúrù. Ah, ẹ má jẹ́ àkàbùkù. Ah. I must say thank you to my mother. Ah, kábíyèsí, ó ní mo ṣe jẹ́ mi. Ah, ó ní mo ṣe jẹ́, ẹ máa rán mi létí mi. Ah, ẹ mọ̀ pé tí yín náà ní queen mother. Ẹ ṣé gan ni, thank you for reminding me. My mom is awesomely blessed by God. She's an amazing woman. She's got this aura, this love within her that radiates on the outside of her. She's just awesome. Ṣé mo kálọ́kùnrin ni wọ́n ní tí mo dẹ̀ lè fẹ́ wọn máa kó wọn ní wọn lọ ní. Honestly, àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀. Soko hands. Bẹ́ẹ̀ ni, ó di mẹ́rin. Wọ́n kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin di 1 million. Tọkùnrin bá tán lé 1 million ṣẹ́kù ní. Tó kí la àgbùdọ̀ pọ̀ púpọ̀. But truly my mom is very wonderful. She's been through all the stress for me. I get really agitated when things are not working, but she's always there. Tẹ́ bá lè tí èmi àti, I don't know, she's like a friend to me. I don't know how to keep friends.
But ẹ bá sì rí èmi àti èèyàn papọ̀, á jẹ́ pé nìyẹn understand the spirit mi. Sometimes I'm smiling, sometimes I'm not. And she's always there. She's a wonderful woman, wonderful. She would serve me and do everything for me. She still pampering me. Ibi tá a tún wà yìí gan-an, màmá tún jókòó, wọ́n ti máa ṣẹ́jú ọmọ ìrẹ́rìn now. Mommy is just awesome. She's been everywhere with the chef, with the people handling the decor, with everything. She's event planner, manager, money this, adviser, pastor, prophetess. Kábíyèsí láwọn ló ní ìyẹn tí mo fi ń fò. Àwọn ló máa ń gbé wa lọ ìpàdé. Ṣé mọ̀? Mi ò sọ pé àjẹ́ ni. But I'm just saying that mommy is just awesome. She's a wonderful woman. Kẹ̀dẹ̀ wá wò wọ́n dáadáa, yìí wọ́n beautiful. Gbogbo obìnrin ló máa ń jẹ́. Ó wà bẹ́ẹ̀, òótọ́ ni, òótọ́ ni. Kábíyèsí ló já mi sí pé wọ́n máa ń fò, wọ́n ní ìyẹ́, so èmi náà wá ń jókòó sórí ìyẹ́ yẹn dáadáa ká lè máa fò. So mommy, God bless you, ma. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. I must say thank you to my daddy in absentia too. I got his phone call very early in the morning to say you are blessed. I'm blessed to have you as a daughter. And we have your support and prayers. Thank you, Daddy, wherever you are. Màámi ọmọ Kẹ́hìndé, Èjìrí ará Àṣokùn, Ògúnṣèyí, ọmọ wọn lóńdó ẹ̀gbin. Ẹ ṣé wa nílé sọ jù bẹ́ẹ̀ lọ, agbọ́fẹ̀ ní Oǹdó lọ, tura love kábíyèsí gan. So, àgbọ̀ǹdó púpọ̀, bá gbọ́fẹ̀ gan. Ibẹ̀. Mo gbọ́ gan ni bọ̀ ṣe bàbá sọ lè kí la máa sọ lọ́jọ́ mi. Ah, bàbá, God bless you. Ẹsẹ̀. Ẹsẹ̀. Mo rí. Àwọn para. Ẹsẹ̀ para. Àsìkò. Àsìkò. A ṣáà lè ṣe yẹn, ibẹ̀ náà nìyẹn, ṣe mọ̀, ó bẹ́ẹ̀ ṣe kù náà tá a sì lè ṣe oṣù kù síbẹ̀, ọjọ́ mi. So thank you very much. Thank you all for making me smile. It's a whole lot of effort. Ẹ mọ̀ pé bàbá kan máa ń rẹ́rìn-ín. Mo ló jẹ́ ká pọ̀ tá a like wọn. Wọ́n kàn máa ń rẹ́rìn-ín sẹ́, ẹ̀rín yẹn máa ń múyàn wọ́n lẹ̀ ni. Ó ṣe mọ̀, ẹ̀rín tiwa is scarce. Ó scarce oyún ìdí alọ́pàá tó ní bàbá, ó scarce gan ni. So ẹ̀rín tiwọn ló máa adjust ojú tèmi. Ṣe mọ̀. So thank you all for taking me as I am. I love you so much. I'm deeply grateful that this day is this awesome. I didn't think you would come out for me like this. Tadé ní káwọ́ dẹ̀ kí gbogbo yín náà. I say thank you to him for coming my way and making me his mother. Ẹ ṣé gan ni. My very honourable guest, Fadeshola, I love you. Thank you. Ẹ ṣé gan ni. So the music can continue.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.